Kí ni ìyàtọ̀ láàrin ọlọ́gbọ́n àti òmùgọ̀? Ẹ̀ẹ̀mejì nínú ìwé Matthew ni Jésù sọ ìtàn tàbí òwe tó ní í ṣe pẹ̀lú ọlọ́gbọ́n àti òmùgọ̀. A rí ọ̀kan nínú ìwé Matthew orí 7, a tún rí èkejì nínú ìwé Matthew orí 25 yẹn ní orí 25. Matthew orí 25 yẹn la wà báyìí. Nítorí náà, màá fẹ́ ká ka ẹsẹ̀ 1 sí 8, ó gùn díẹ̀, láti lè mọ nǹkan tí Jésù Kristi sọ nípa àwọn ọlọ́gbọ́n àti òmùgọ̀. Mo mọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ wa tẹ́ ń gbọ́ mi, a fẹ́ wà lára àwọn tí Jésù pè ní òmùgọ̀, a fẹ́ wà lára àwọn tó jẹ́ ọlọ́gbọ́n. Kí wá ní ìyàtọ̀ láàrin méjèèjì? Àti pé nígbà tí ìdájọ́ bá tiẹ̀ dé, kí ni yóò jẹ́ àtúbọ̀tán ọlọ́gbọ́n àti òmùgọ̀? A lè rí nínú ẹ̀kọ́ Jésù Kristi. Nítorí náà, ẹ jẹ́ á lọ síwèé Matthew orí 25 yẹn ní orí 25. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ó ní nígbà náà lé a ó fi ìjọba ọ̀run wé àwọn wúńdíá 10 tí ó mú fìtílà wọn, tí wọ́n sì jáde lọ pàdé ọkọ ìyàwó. Márùn-ún nínú wọn ṣe ọlọ́gbọ́n, márùn-ún sì ṣe aláìgbọ́n. Àwọn tí ó ṣe aláìgbọ́n mú fìtílà wọn, wọn kò sì mú òróró òun lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n mú òróró nínú kólóbó pẹ̀lú fìtílà wọn. Nígbà tí ọkọ ìyàwó pẹ́, gbogbo wọn tòògbé, wọ́n sì sùn. Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́ igbe ta sókè wípé, wò ó, ọkọ ìyàwó ń bọ̀, ẹ jáde lọ ìpàdé rẹ̀. Nígbà náà ni gbogbo àwọn wúńdíá wọn ní dìde, wọ́n sì tún fìtílà wọn ṣe. Àwọn aláìgbọ́n sì wí fún àwọn ọlọ́gbọ́n pé, fún wa nínú òróró yín, nítorí fìtílà wa ń kú lọ. Hallelujah. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a ti jẹ́ Kìrìsìtẹ́nì fún bí ọjọ́ bíi mélòó kan, a mọ ìtàn yìí. Nǹkan tí Jésù Kristi ń sọ ní báyìí òwe ni o, kì í ṣètàn tó ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé nínú àwọn òwe Jésù tàbí ìtàn tí Jésù máa ń sọ, nínú èdè Gẹ̀ẹ́sì á pè wọ́n ní parable. A rí àwọn kan tó jẹ́ wípé, tàbí ká tiẹ̀ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn kò ń ṣàwọn nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó jẹ́ wípé ó lò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ láti ṣàlàyé nǹkan ni. Ṣé nǹkan bí àwa Yorùbá náà ṣe máa ń ṣe nìyẹn. A sọ pé òwe lẹṣin ọ̀rọ̀. Ìyẹn ni wípé tá a bá fẹ́ ṣàlàyé nǹkan, tá a bá fẹ́ wá nǹkan, tá a bá fẹ́ wádìí nǹkan, tá a bá fẹ́ tọpinpin ẹ̀, ara ọ̀nà láti lè jẹ́ ká rí pé nǹkan yẹn yé àwọn èèyàn ni pé ká lo òwe láti ṣe. Bẹ́ẹ̀ náà ni Jésù máa ń ṣe. A lo òwe. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé ó lè lo ìtàn nǹkan tó ṣẹlẹ̀ gangan. Fún àpẹẹrẹ, ìtàn Lásárù àtọlọ́rọ̀. Ṣé mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni? Torí pé tẹ́ bá wo bó ṣe bẹ̀rẹ̀, kò sọ wípé bóyá kò bẹ̀rẹ̀ pẹ̀lú bí òwe bó ṣe máa ń bẹ̀rẹ̀ tí ó sọ pé ìjọba Ọlọ́run dàbí báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò lo ọ̀rọ̀ àfiwé nígbà tó fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n kò ń ṣe inú ẹ̀ là ń lọ. Nǹkan tá à ń sọ ni wípé èyí tá à ń wò lọ́wọ́ yìí kò ń ṣe bí ìtàn tó ṣẹlẹ̀, bí òwe ọ̀rọ̀ àfiwé ni tó ńlá ó gbé ìtàn yẹn kalẹ̀ láti ṣàlàyé nǹkan kan ni. Kí ni nǹkan tí Jésù Kristi ń fẹ́ ṣàlàyé níbi tí a dé yìí? Ó ní pé ìdí ẹ̀ tó fi yẹ kéèyàn máa gbáradì, àbí? Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ìdí ẹ̀ tó fi yẹ ká rí wípé ẹsẹ̀ wa dúró dáadáa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣé mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ aṣiwèrè tàbí tí ì ṣe ọlọ́gbọ́n láàrin àwọn wúńdíá 10 yẹn, àwọn náà ní fìtílà. Kò ń ṣe pé wọn ò ní fìtílà. Nǹkan kan sì lélẹ́yìn nípa fìtílà. Àti ẹni tó bá mọ bóyá bí àtùpà tàbí fìtílà, téèyàn bá wò lọ́ọ̀kan, téèyàn bá rí fìtílà tí ó lóróró àtẹ̀lé yìí tí ò ní òróró lọ́ọ̀kan, téèyàn bá ń wò wọ́n lọ́ọ̀kan, èèyàn ò lè mọ ìyàtọ̀ nínú wọn. Pàápàá irú fìtílà táwọn máa ń lò níbi tí Jésù Kristi ti ń sọ̀rọ̀ yìí, tó yẹ pé téèyàn bá wò lọ́ọ̀kan, ẹ̀ lè mọ èyí tó lóróró nínú àtèyí tí ò lóróró nínú. Bẹ́ẹ̀ náà sì ni ìgbésí ayé onígbàgbọ́. Ṣé mọ̀ wípé nǹkan tó fi hàn wípé àwọn kan ní òróró, àwọn kan ò ní òróró, ó ní pé ìdájọ́ dé. Dídé tí ọkọ ìyàwó dé yẹn, ó ní ìṣẹ̀lẹ̀ tí ó fi hàn wípé àwọn eléyìí ní òróró tàbí àwọn eléyìí wọn ò ní òróró. Nítorí náà a lè wò gẹ́gẹ́ bí ìdájọ́. Nítorí náà ìdájọ́ ló fi hàn wípé irú ẹni báyìí kò máa gbáradì, kò tí ì lo àkókò rẹ̀ láti rí wípé òun ní òróró nínú fìtílà òun. Tá a bá ń sọ nípa òróró nínú fìtílà, à ń sọ nípa ìgbáradì, ṣùgbọ́n a tún ń sọ nípa àwọn nǹkan tó yẹ kí onígbàgbọ́ máa ṣe. Ṣé ẹ mọ̀ wípé ara nǹkan kan tó ṣe pàtàkì fún onígbàgbọ́ òun ni wípé ká rí wípé iná Ọlọ́run ò kú nínú ayé wa. Àbẹ́ mọ̀ pé iná ẹ̀mí lè kú nínú ayé èèyàn? Bẹ́ẹ̀ ni, ìdí ẹ̀ nìyẹn tí Paul fi kọ̀wé sáwọn ará Tẹsalóníkà. Ó ní pé kẹ́ ẹ má ṣe jẹ́ kí iná ẹ̀mí kí ó kú, nítorí pé ó ṣeé ṣe ni. Kí sì ni nǹkan tó máa ń fà á tí iná ẹ̀mí fi máa ń kú? Òun ni pé Téèyàn bá ti bìkítà fún àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú tọlọ́run mọ́, nípa àdúrà, nípa pàǹkà Bíbélì, nípa ipá ń gbọ́ Ọlọ́run, téèyàn bá rí i pé èèyàn ò nífẹ̀ẹ́ sí àwọn nǹkan yẹn mọ́, fìtílà ti ń kú lọ díẹ̀díẹ̀ nìyẹn. Ó ti ń kú lọ nìyẹn. Nítorí náà ó ṣe pàtàkì láti rí i pé àjẹ́kíná ẹ̀mí kó kú nínú ayé wa. Ìkíní, sẹ́yìn kí mo sọ wípé kò ń ṣe ọ̀nà kan péré lélẹ́yìí tí Jésù Kristi fi sọ nípa àwọn ọlọ́gbọ́n àti aṣiwèrè. Tá bá wọnú ìwé Mátíù orí 7 náà, ó sọ nípa ọlọ́gbọ́n àti aṣiwèrè. Ó ní wípé ọlọ́gbọ́n ó ń kọ́lé rẹ̀ sórí àpáta, ó ní aṣiwèrè ń kọ́lé rẹ̀ sórí ìyanrìn. Nígbà tí òjò dé, tí ìkún omi dé, tí ìjì dé, ó bìlú lé àwọn méjèèjì. Ilé ọlọ́gbọ́n dúró, ilé aṣiwèrè ó ṣubú yakata. Tá bá bi ọ̀pọ̀lọpọ̀ léèrè lónìí, tá bá sọ wípé kí ni ìyàtọ̀ láàrin ọlọ́gbọ́n àti aṣiwèrè ń bẹ yẹn, ẹ mọ nǹkan tí wọ́n sọ wá ní pé àá Bíbélì sọ bẹ́ẹ̀. Ẹ rí i pé ọlọ́gbọ́n ó kọ́ ilé rẹ̀ lórí àpáta yìí tí í ṣe Jésù, wípé Jésù Kristi ní àpáta. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ yẹn, nínú ibi tá a kà yẹn, Jésù ìsàpáta o rárá. Lóòótọ́ ọlọ́gbọ́n kọ́lé rẹ̀ sórí àpáta, ṣùgbọ́n Jésù kọ́ lápáta yẹn. Jésù nínú ìtàn yẹn ó mẹ́nu bà nǹkan tó jẹ́ àpáta. Ẹ já wò, ẹ já tiẹ̀ wò, ẹ já wò ìwé Mátíù orí 7, ìwé Mátíù orí 7, ẹ já lọ bẹ̀. Mátíù orí 7, ká wá lọ wo ẹsẹ̀, ẹ já lọ wo láti ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 27, yẹn ni láti ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 27. Ó ní nítorí náà ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí tí ó bá sì ṣe wọ́n, èmi ó fi wé ọlọ́gbọ́n ènìyàn tí ó kọ́ ilé rẹ̀ lórí àpáta. Nítorí náà ṣé ibẹ̀ yẹn tẹ́ ẹ bá kà á, sọ sọ wípé Jésù làpáta? Ẹ tún wò, ẹ tún ẹsẹ̀ 24 yẹn wò. Sọ sọ wípé Jésù làpáta? Rárá. Ó ní ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi tí ó bá sì ṣe wọ́n, èmi ó fi wé ọlọ́gbọ́n ènìyàn tó kọ́lé rẹ̀ sórí àpáta. Yẹn ni wípé ṣíṣe ọ̀rọ̀ náà, mímú ọ̀rọ̀ náà lọ sínú ìṣe, òní àpáta tí Jésù ń sọ ń bẹ̀ yẹn. Nítorí náà ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bá a ṣe ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run yìí, tó bá ka Bíbélì rẹ̀, tọ́lọ́run bá sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, tí ó mú lọ sínú ìṣe, tó gbé ìgbésẹ̀ láti rí wípé ohunkóhun tó bá jẹ́ ojúṣe nínú ọ̀rọ̀ yẹn, wípé òun rìn nínú rẹ̀, ó jẹ́ kí ni o, ó jẹ́ ọlọ́gbọ́n tó ń kọ́lé rẹ̀ sórí àpáta. Ṣùgbọ́n tí ò bá ṣe, tó gbọ́ ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n tí ò ṣe, kò ní pé kò gbọ́ ọ̀rọ̀ yẹn o. Sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ ni ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ yìí nísìnyí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọn ò ní ṣe nǹkan kan pa ẹ̀. Ẹlòmíì wà tó yẹ pé tó bá ti kúrò lórí péèjì yìí, tó bá ti lọ sí ibòmíì, ó ti gbàgbé nǹkan tó ń gbọ́ nìyẹn. Nítorí náà kí ni Bíbélì pẹ̀lú àwọn bẹ́ẹ̀? Ẹ já wo, ẹ já wo, ẹ já wo ẹsẹ̀ 26, kẹ́ ẹ lè mọ̀ pé kò ń ṣèmi ni mo pè wọ́n ní orúkọ bẹ́ẹ̀. Ẹ wo nǹkan tí Bíbélì pe àwọn tó jẹ́ pé wọ́n máa ń lọ sí, wọn ò ní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tàbí kí wọ́n gbọ́ tán kí wọ́n ronú lórí ẹ̀, kí wọ́n sọ pé nǹkan báyìí ni màá ṣe nípa rẹ̀. Àwọn tí ò ń ṣe bẹ́ẹ̀, ẹ já wo orúkọ tí Bíbélì pè wọ́n. Ó ní ẹnikẹ́ni tí ó bá sì gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí tí kò sì ṣe wọ́n, tí kò wọnú, tí ò mú lọ sínú ìṣe, èmi ó fi wé aṣiwèrè ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí iyanrìn. Nǹkan tí mo fẹ́ tún fẹ́ fàyọ nínú ibi tí a kà yìí, ǹjẹ́ ẹ ṣàkíyèsí wípé àtọlọ́gbọ́n àti aṣiwèrè, irú nǹkan kan náà ló dé bá àwọn méjèèjì? Ìpèníjà kan náà ni wọ́n ní, irú ìdájọ́ kan náà ni wọ́n wọnú ẹ̀ lọ, ṣùgbọ́n nǹkan tí ó jẹ́ àbájáde àwọn méjèèjì nígbà tí wọ́n dojúkọ nǹkan kan náà ó yàtọ̀. Nítorí pé ìkan wà nínú wọn tó pé ó ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, tó mú Ọlọ́run lọ sínú ìṣe nígbà tí ò tí ì sí ṣòro, tí ò tí ì sí ìdojúkọ, tí ò tí ì sí wàhálà kankan, ó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ń ṣe. Nítorí náà nígbà tí ìjì dé, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ẹ ní verse 25. Ó ní òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bìlù ilé náà, kò sì wó. Ìyẹn ni pé gbogbo àwọn òjò, ìjì, gbogbo nǹkan tó ń sọ yẹn, afẹ́fẹ́, gbogbo ẹ̀, àwọn nǹkan tó jẹ́ wípé ó dàbí ìdojúkọ ni. Ẹlòmíín wà tó jẹ́ wípé nígbà tó bá ní ìdojúkọ ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa wò pé kí lọ̀rọ̀ Ọlọ́run sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ti ń gbénú ènìyàn nígbà tí ò tí ì sí ìṣòro, tí ò tí ì sí nǹkan kan tó jẹ́ pé ó dàbí ìpèníjà, tí ò tí ì sí nǹkan kan tó pọ̀n ní dandan fún wa láti ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tó bá ti ń gbénú èèyàn tó yẹ pé èèyàn ti gẹ́gẹ́ bí ojúṣe lójoojúmọ́ tó ń fi ọ̀rọ̀ yẹn sínú rẹ̀, ọ̀rọ̀ yẹn ló máa ń wúlò fún yàn, ọ̀rọ̀ yẹn lèèyàn lè máa ń rìn nínú rẹ̀. Gẹ́gẹ́ mo ṣàlàyé fún wa ní inú ìtàn àwọn wúńdíá 10 wípé nígbà tí ọkọ ìyàwó ò tí ì dé, tẹ́ ẹ bá wo ogo fìtílà àwọn ẹ̀ lérí yàtọ̀.
Bẹ́ẹ̀ náà ni tọlọgbọ́n àtàṣìwèrè yìí. Nígbà tí òjò ò tí ì dé, tí ìkún omi ò tí ì dé, tẹ́ ẹ bá wo ilé àwọn méjèèjì, ẹni tó bá ti ń kọjá lọ gan, ó fẹ́ lè sọ pé, ah, sẹ́rí ilé aṣiwèrè yẹn, wọn ò ní pè láṣiwèrè ńgbà yẹn o, torí pé nígbà tí ìkún omi dé, tí Jìde ni ó ṣẹ̀ṣẹ̀ fira ẹ̀ hàn, ní wọ́n ṣẹ̀ṣẹ̀ rí pé àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ rí pé, ah, aṣiwèrè eléyìí ò ní foundation. Ṣùgbọ́n kó tó di pé ìgbà yẹn dé, táwọn èèyàn bá rí ilé ẹ̀, wọ́n lè sọ pé, ah ah, kọ́lọ́ náà máa ṣe tèmi náà o. Àwọn ilé téèyàn ó rí, téèyàn ó sọ fún àwọn míì pé, ah, ọ̀ṣù o, ìwọ náà ọ̀ṣù o, kó lè kọ́rú ilé báyìí. Irú ilé tí aṣiwèrè kọ́ nìyẹn. Àwọn ilé tó jẹ́ wípé ilé alárinrin, ilé tó jẹ́ wípé táwọn èèyàn báyìí lọ́ọ̀kan máa wọ́n sọ pé, ha, àjẹkù ìjókòó, irú ilé tí aṣiwèrè kọ́ nìyẹn. Bó o la ṣe mọ̀? Ẹ tẹ́ bá wo ẹsẹ̀ tó gbẹ̀yìn bẹ́ẹ̀, ó ní òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bìlú ilé náà, ó sì wó, ìwó rẹ̀ sì pọ̀ jọjọ. Nínú èdè Gẹ̀ẹ́sì, ó ní pé great is the fall of the house. Ṣé ẹ mọ̀ wípé ẹni tó bá gbé èdè Gẹ̀ẹ́sì dáadáa, ẹ mọ̀ wípé a small house cannot have a great fall. So tó yẹ pé ilé kékeré ni, Bíbélì ò ní sọ fún wa pé great was the fall, tó jẹ́ pé abà ló kọ́ tí ò kàn ju kólógbó báyìí lọ. Wọn tó bá wó gan, ò ní sọ pé, ah, great was the fall of the house, wọn ò ní sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọn láti jẹ́ pé ilé gíga ni, ilé alárinrin, ilé tó jẹ́ pé èèyàn ó rí, téèyàn sọ pé kọ́lọ̀ náà ṣerú ẹ̀ fún èèyàn, irú ẹ̀ ni aṣiwèrè kọ́. Síbẹ̀ nígbà tí òjò dé, tí ìkún omi dé, ó wó lulẹ̀ torí pé kò ní ìpìlẹ̀. Nítorí náà, téèyàn bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run báyìí, tó ń mú lọ sínú ìṣe, tó ronú lórí ẹ̀, tó ń mú lọ sínú ìṣe, tá a gbà wá níyànjú pé ká gbàdúrà, tá a gbà wá níyànjú pé ká ka ọ̀rọ̀ Ọlọ́run, tá a gbà wá níyànjú wípé ká ṣe iṣẹ́ ìránṣẹ́, ká ṣe iṣẹ́ ìwàásù ìrere Kristi, tá a gbà wá níyànjú pé ká bá kọ ìpéjọpọ̀ ara sílẹ̀, àtoríṣiríṣi àwọn nǹkan tá a máa ń gbà wá níyànjú nípa rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Téèyàn bá ṣe àwọn nǹkan yẹn, kí ni nǹkan tó ń ṣe? Ó ń ní gbòǹgbò, ó ń jẹ́ kí ọ̀rọ̀ yẹn fi ẹsẹ̀ múlẹ̀ nínú ayé ẹ̀. Ọ̀rọ̀ téèyàn ò bá ṣe kì í fẹsẹ̀ múlẹ̀ nínú ayé èèyàn. Bẹ́ẹ̀ bọ́lọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Ṣé ẹ rí, téèyàn bá ti ṣe ọ̀rọ̀ Ọlọ́run, bó ṣe ń gbé tí ọ̀tún wọlé ló ń gba tòsì jáde, nítorí pé ó kàn èèyàn kàn ń gbọ́ ni. Irú ẹni bẹ́ẹ̀ ń Jésù pè láṣìwèrè. Irú ẹ̀ ni àwọn wúńdíá márùn-ún tó jẹ́ pé wọn ò ní òróró nínú fìtílà wọn, torí pé kò sí ìgbáradì, kò sí nǹkan kan tí wọ́n ṣe nípa nǹkan tí wọ́n gbọ́. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.